Ṣe gbà ọ́. Fújì ò ní pẹ́ lọlẹ̀. Ìwọ lè yí máa dánwò. Nísẹ̀yìn jẹ́ gan wọn. Pàṣípò fújì ńlá ìyá. Gbọ́ bàbá tọ̀ ẹ má ṣe gbà ọ́. Fújì ò ní pẹ́ lọlẹ̀. Ìwọ lè yí máa dánwò. Nísẹ̀yìn jẹ́ gan wọn. Pàṣípò fújì ńlá ìyá. Má ṣe parẹ́. Yeah. Ẹni kò ní èdè kọ́ tí wọ́n o, Àlàbí yíyá. Ẹni náà lápára ò jẹ́ àpọ̀n o, ìwà wá sílá. Kó ní jújù kan jí ara wọn o, Àlàbí. Káwọn ní pọ̀ kan jí ara wọn o, ìwà wá sílá. Ẹ wá ní pé fújì kan tí ọ o, tẹ̀gbọ́n bá ọ̀. Eré fújì kan tí ọ o, kò lè tán. Àlàbí ọjọ́ ẹ máa rò ó bá a sùn wọn. Ibà láti wọ́n ti rò pé kíní. Yorùbá wọn jẹ́ nìyẹn ó padà. Ẹ̀gbọ́n tí wọ́n fọwọ́ sọ ọmọ àgbà. Àlàbí ọjọ́ àrò bàbá àti bàbá bàbá. Má dúró má jà kan, wá sáré aṣáájú ṣe gbọ́. Má dúró má jà kan, wá sáré aṣáájú ṣe gbọ́. Nítorí báyìí ní kòrò ẹ̀dá ló jáde wọn lá wọn bàbá tó jẹ mí lórí ẹ̀bá. Lórí ẹ̀bá sọ̀rọ̀ máa gbórí náà pamọ́. Èyí a máa ṣe bí oṣù òun kọ́ tó kú sínú ìgò ọtí. Ọdẹ ọdẹ òtè mága máa ṣe bí oṣù òun kọ́ tó kú sínú ìgò ọtí. Kàkà kó tó nìyẹn o, kó wá fò lọ kò fò lọ, ó dùn ó dùn ó dùn ó kú sínú ìgò ọtí. Ṣé bí tẹ́rin bàrà láti mú mi tó bá. Ó wá gbọ́ báwọn ló ṣe ṣe mi ẹ́ sí wọ́n á bí yẹ ṣó ìlò àbòyẹ lọ. Ó máa wí opportunity ní iṣẹ́ mi ẹ̀dá o. Lórí má fi àrè pàtó ṣó pọ̀ o.
Báwo ló ṣe lè ṣe bí ẹ sí? Wọ́n bí ẹ ṣé orílò àbóyí ẹ lọ́wọ́. Tó máa wí opportunity ní iṣẹ́ mi ẹ̀dá o. Lóore má fi àrè ṣòwò ó má lọ bọ̀.
Ṣọ́gbà tí yóò ra èrò dáadáa kó tóbi. Láwọn mi kọ́ rí orí. Ààbò àyíwá o. Orí ìgbà táyé gbọ́ lẹ́nu ìtura. Ẹ ṣeré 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 ẹ ṣe dáadáa ṣe dáadáa. Àkàràdé. Àkàràdé. Báyìí Ti 2021 yẹn lọ rí. Àkàrà dé 2021 òun náà ní àwọn ọ̀làbíà. Aṣọ yàpàlà bí ojú wa. A ní ilé èsì o. A ní jọ́ káàdì ara mi. A ní fọ́ ilé èso bá so. A ní kíní ìjíbọ́lá bá so. Aláwọn sẹ̀nìkà lóríṣiríṣi wà so. Àwọn àkàrà tiwa ní kúlẹ̀ olóyèrè yóò rárá. Àjàfà tiwọn oṣù ọmọlára alákẹ́ aláṣẹ parties. Aláṣẹ parties fabric. A kì wọ́n sínú rẹ́kọ̀ọ́dù wa. Ẹ̀ló 2020. A kì wọ́n sínú rẹ́kọ̀ọ́dù wa bá ṣe. Àyà olówó. Alákẹ́ wọn pè é bàtàn. Akọ́rọ́dé. Ṣé báwo ṣe rí? Aláṣọ yàtàkùnlé láàbàkàlà bí ó bá ká. Àwọn tẹ́ bá ti bèrè Fátímọ̀. Tọ́lọ́nà àwọn ọmọ ẹ tó jẹ́ bẹ́ẹ̀. Ẹ bèrè Fatis Fabrics. Kò sẹ́ni tí ò mọ̀ láàbàkàlà bí olóṣèlú. Fátímọ̀ ìyàwó lóòrò. Ayọ̀ lóòrò mi ṣọ́nà mẹ́lá kẹ́ ṣe. Alákàdé òṣè mọ́lára. Ẹni ṣe orí kọgbà pèlè ta sí ẹni ṣe ká. Olóògbé ẹjọ́ ẹja òwà o. Ajá Fátímà, Aládé àdé o, Aládé àdé o. Aládé o, Aládé o, ayọ̀lẹ́ bá tí wọ́n. Alákẹ́fà tí wọ́n yóò ṣòwò. Obìnrin bí ọkùnrin, ṣiṣẹ́ ṣiṣẹ́ tó lé lọ. Wèrè lẹ́yìn yẹn, wèrè lẹ́yìn yẹn, Alákẹ́. Wèrè lẹ́yìn yẹn, wèrè lẹ́yìn yẹn. Iṣẹ́ rẹ tó ṣe ní, ìwà rẹ tó wù ní Alákẹ́. Wèrè lẹ́yìn yẹn, wèrè lẹ́yìn yẹn o. Alálàkẹ́ o, ó ṣoríire. Wèrè lẹ́yìn yẹn, wèrè lẹ́yìn yẹn, wèrè lẹ́yìn yẹn, wèrè lẹ́yìn yẹn o. Alálàkẹ́ o, ó ṣoríire. Alákẹ́, wèrè lẹ́yìn yẹn, wèrè lẹ́yìn yẹn, wèrè lẹ́yìn yẹn, wèrè lẹ́yìn yẹn o. Alálàkẹ́ o, ó ṣoríire. One more time. O alálàkẹ́ o, ó ṣeun o. Ó ṣeun Àlàkẹ́ bá tó. Ọmọlára aláṣẹ Fatis Fabrics. Ìyẹn ló ṣe ìdí ọba ṣe. Kì í ṣe ṣọ́ọ̀bù kan, kì í ṣe méjì. Tẹ́wọ̀n bá ti wọnú ọjà lóṣòdì. Kì í ṣe mẹ́ta làbáyíká bá ṣe. Bóyá padà gbé ojú wa. Èrò àkàrà wo lẹ fẹ́? Ṣé ètò wọn àbólówó pọ́kú? Torí wọ́n tó lówó, ìwọ̀n ní wọ́n máa ṣe ní tálíkà. Àkàrà mẹ̀kúnnù kúnlé láàbàkàrà pé owó ń bẹ́, wọ́n kàn júwe bẹ̀ fún yín, wọ́n á náwó bẹ̀ sí yín.
Fati ìṣe kálá tó ṣe o. Fati ìṣe kálá tó. Ẹ wọ́n máa bí sòríire. Ẹ wọ́n máa bí sòríire. Alálàtẹ̀ ayọ̀lọ́wọ́ ẹ wọ́n máa bí sòríire. Ẹ wọ́n máa bí sòríire. Ẹ wọ́n máa bí sòríire. Alálàtẹ̀ o tó pé náà.
Ọmọ bí sóríire.
Sóríire aládé. Àwọn ọlọ́pàá lọ́wọ́ bá pàṣẹ. Àwọn ọlọ́pàá lọ́pàá àwọn bẹ̀ níkàlẹ̀. Máa ń mẹ́tọ̀ olólùfẹ́ mi pàṣẹ. Tó fẹ́ràn Jíbọ́lá láàbàkàlà bí ó dénúdénú. Bàbá ẹ̀fà. My mentor, my king. Tó fẹ́ràn ọba àṣọdé. Sẹ́ni wọn, ọlọ́jà bó kì í ṣe bísí, kì í ṣe bísí o, kì í ṣe bísí tó tó kì í níṣẹ́.
Wájú tí sálọ́lá àjàkú. Ó máa lówó tó máa fi dàgbà lágbà ní. Káfí darúgbó káfí tọ́lọ̀ ní gbòòrò. Ọmọ Àìsà ọkọ̀ lòdì kò tún. Ìjọba Nàmúrà ó ti yá àwọn èèyàn wípé Ọlọ́run fẹ́ ṣàfihàn àwọn èèyàn fẹ́.
Ẹ ó ṣìkù kò tán sílé mọ́nà lẹ́yìn ṣe olóògbé gbáfó. Ẹ ọ̀tọ́rìtì lẹ́ni ìgbọ́lọ̀ òwúrọ̀. Èrìà. Síbájú wà pé kò ṣàánú fún o. Ọ̀tọ́rìtì lẹ́ni ìgbọ́lọ̀ òwúrọ̀. Síbájú wà pé kò ṣàánú fún o. Gbogbo ìgbà tó jùmọ̀ bá bàtí mọ́ jáfó ọ̀tọ́rìtì. Wọ́n máa ń ṣàdúrà fọ́tọ́rìtì o.
Ọtọ́rìtì lẹ́ni bọ́ọ̀lù òun rán. Sígbà tó wà pé kó àṣàánú fún. Gbogbo ìgbà tó júmọ̀ bá ti mọ́. Ó máa ṣàdúrà fọ́tọ́rìtì o.
Ìyá ìrókò ẹṣẹ́, ìyá ìrókò ẹ̀wọ̀n òṣèré dé. Madam Sajẹ fáwọn ìsàtò olólùfẹ́ mi, màmá mi ní àǹtí mi ní ìbàṣọ. Ó fẹ́ràn Jíbọ́lá bá a sì máa òjò ìbáṣá ẹ̀ tọ́jú àyọká ṣàjẹ́ tí ò lẹ́ka. Ọlọ́run ló ká fún ìbọ̀dì ara àti ojú wa ẹkú àdó ti fatis alájà fati mọ́tò aláàkẹ́ oṣù ọmọ lára. Kábíyèsí Muhammadu Saidi ikú kálẹ̀ o. Ìdí ọ̀kẹ́ Muhammadu Saidi ìkàdé pẹ́ lórí Israel Majesty. Ẹ bá mi ní gbọ́dọ̀ pé ilé orúkọ àgbáyé ṣe é lọ́wọ́. Ó ń di ọ̀kẹ́ ìṣe o. Muhammadu Saidi yìí ká kádé pẹ́lú kẹ̀sí ọba ojú ọkọ̀ pẹ́. Oko báyẹ̀ ṣí fari. Sílé mọ́nà mo ti rọ́wọ́ ẹ̀ o. Àjọjòkó láàbàkàlà tó ti ṣe nọ́mà. Sílé mọ́nà ẹ̀ o. Bàbá méjì yà o. Ọ̀la ọ̀la 28 of December 2021 lọ́jọ́ òbí o. Àwọn méjì yọmọ wa. Wọ́n á dàgbà wọn ju bàbá àwọn lọ́ba so.
Ilẹ̀ sílẹ̀ mọ́nà ọ̀ṣọ́ ọ̀la ọmọ sílẹ̀. Àdìsádé mi àrò òṣè. Gbogbo abúlé àdèmọ̀ṣe kọ́kọ́rọ́. Èèyàn tó kọ́ lọ́mọ sínú àlọ́pẹ̀ báràkà. Pákájì tó wà nílẹ̀ ẹ̀mọ́mọ́ ẹ̀dá. Ọlọ́run tó lé. Pákájì tó wà nílẹ̀ ẹ̀mọ́mọ́ ẹ̀dá o. Ọlọ́run tó lé. Kò dẹ̀yẹ ní ìfọ̀dì rárá. Ṣùgbọ́n tí wọ́n lọ kọ́ sí ilẹ̀ pé àwọn kan máa ló àwọn kan òru níyà.
Ẹni jẹ́ dòdò, ẹ̀rọ fi jẹ wà.
Ó tí wọ́n lọ kọ́ sí ilẹ̀ pé àwọn kan máa ló. Ara ló lábàkà ní tálíkà àti làánà sọ. Yorùbá ló tún sọ báyìí pé olówó kan láàrin ẹ̀bí òun kan ọkùnrin òrí aláwẹ̀. Ẹ pariwo ilé lábàákà yìí wá. Ẹni akọ́lé lábàákà yá kúkú kọ́. Ẹni oníkọ́lé proprietor wọn ò ní kọ́wé sẹ́fọ́ ètò wọn fi lọ. Ṣùgbọ́n tí wọn la kọ́ sí ilẹ̀ pé àwọn kan máa kọ́lé àwọn kan ò ní kọ́.
Ẹbí jẹ́ dòdò, ẹ̀rọ fi jẹ wà.
Kábíyèsí o.
Ìjẹ́rí.
Israel Majesty Abudu Wasiu Oyèdélé eléré gbogbo ìlérò láàbí ẹkú káyọ̀ o number one citizen ìlérò láàárín wa báàmì ẹkú káyọ̀ níbẹ̀ o bójú kíkà gbèsè o Olúwaṣẹ́gun Adéyẹmí ẹgbẹ́ àǹkájàsà o àwíṣẹ́ gbogbo ní gbòǹgbò àwíṣẹ́ gbogbo ní gbòǹgbò báàmì ẹkú kálẹ̀ àwíṣẹ́ o àwíṣẹ́ onígbòǹgbò ẹ̀wọ̀n yìí mo bójú kíkà gbèsè o ọba náà jùmùdúrìn oṣù ọlálé ìkún ọba ayétòrò òmùṣe wọn kẹ bá a ṣe òye sọ̀rọ̀ àgàtà ló ń kọ́ wa. MC jẹ́ rí ẹ̀nà ó jábọ̀ pé ó máa ṣàánú mi ò mọ̀gá
Ọba Àyìndé Musiliu ọmọ Akin.
ọmọ akí o
Ọmọ Akínsànyà gbogbo Àwórì o.
lọ́gbọ́n Àwórì
Ọmọ Jàgàbá Tinubu mi bá Èkó.
MC 2019 gbogbo èèyàn ló ti gbọ́ o àti bẹ́ẹ̀ sá tí wọ́n ti bá wa fàṣẹ sí.
Lórí ọ̀làsíkò, Olúdẹ̀kú tilẹ̀ bí. Ó fi kọ́kọ́rọ́ fún pákó.
Gbọ́ egungun tó bá pè yín o bàdá sọ̀rọ̀ kò burú o. MC tóbi ní tèmi kó tẹ̀lé mùsùlùmí lọ kó dẹ̀ já mi kúrú lẹ̀ o Àyìndé olú ọmọ oṣù Àyìndé oníbà oníbà olú ọmọ oṣù Àyìndé ó ṣe àkísà yìí olú ọmọ o lẹ́yìn aláàbí òwe ju rárá àjọrò pọ̀ ní ìkọ̀kọ̀ olóyà wa ìkọ̀kọ̀ olóòtú ọ̀ka o Àyìndé òsínú ìjìrà mo rí pé ń lo àjíbọ̀ o Àyìndé mùsùlùmí yìí olú ọmọ àwọn tá a lè àṣẹ̀mc dájú àṣẹ̀mc.
Olébè, olóyà.
Àwọn tá a lè àṣẹ̀mc o. Agbára wa mọ̀ amúra wa kì í ṣojú ayé àwọn tá a lè àṣẹ̀mc o. Amúra wa kì í ṣojú ayé kì í ṣe sẹ́yìn ó ti pẹ́ gan lóbi tòde amúra wa kì í ṣe tójú ayé àjíwá àwọn tá a lè àṣẹ̀mc o láti bá àṣẹ̀mc a. PASU never pass.
Ẹ̀ẹ́dẹ̀ bá tí wọ́n. Alákẹ́ bá tí wọ́n. Onídùú ọ̀kẹ́ máa ń wọlé ṣáìdì o. Muhammadu Saidi. Muhammadu Saidi Kábíyèsí. His Royal Majesty. Ẹ tọ́jú alájà Fatima Alákẹ́ Ọmọlára aya olówó màmá aláyé mi Pasuma Ògúnlé Aláwí. Ẹ ṣe gbogbo gbà, ẹ ṣe gbogbo gbà lábàkàbà tí wọ́n ṣe. Bíntúrà Sùúrà Àlàkẹ́ alálàkẹ́ aláṣọ òǹlẹ̀ o. Aya olówó máa wọlé Àlàkẹ́ oṣù. Àlàkẹ́ ọdẹ. Ẹ lè bá ń kọrin fún Àlàkẹ́. Àlàkẹ́ ọdẹ tó ṣe bá ti mọ́tò o. Àlàkẹ́ ọdẹ wà. Aya olówó ni ń pè ó. Àlàkẹ́ wà ń pè ó. Àlàkẹ́ ọdẹ fàtí ìmọ̀ta. Àlàkẹ́ ọdẹ o. Oṣù àdúgbò bami His Royal Majesty onídìí ọ̀kẹ́ ṣe o. Ọ̀kẹ́ kí ṣẹmọ tó pè lọ́kẹ́ owó ló jẹ́ bẹ́ẹ̀. Ẹ wá wọlé kábíyèsí Onígbòǹgbò bàmí máa wọlé máa. Àwíṣẹ́ Onígbòǹgbò ọ̀rọ̀ èkúnlé bá. Báwo lẹ kábíyèsí elérò? Elérò gbogbo ti lérò. Àkọ́kọ́ number one citizen. Number one citizen mi lérò mẹ́ṣọ́. Kábíyèsí lérò. Kẹ́gùn gbogbo ayé tó rẹ̀ wọ̀n ṣe. Ilẹ̀ kẹ́gùn gbogbo ayé tó rẹ̀ wọ̀n ṣe gbogbo. Bámi náà jímù oṣù ọlálé. Oṣù ọlálé náà jímù ṣe kẹ́gùn gbogbo ayé tó rẹ̀ wọ̀n ṣe. Muhammadu Zairi kábíyèsí ọ̀kẹ́ nìyẹn. Kábíyèsí ọ̀kẹ́ nìyẹn o. Àwọn jàfó kábíyèsí ọ̀kẹ́ nìyẹn o. Kábíyèsí ọ̀kẹ́. Kábíyèsí ọ̀kẹ́ nìyẹn o. Kábíyèsí ọ̀kẹ́ nìyẹn o. Yéèkù gbogbo ayé tó. Kábíyèsí ẹ̀ẹ́dùn kálẹ̀ ẹ ṣe ẹ máa kú àdúró ti alákẹ́ bàtìmá o. Fatis Fabrics oṣù Fatima àyà olówó. Àyà olówó Fatima ẹ orí ẹ̀rọ orí ẹ̀rọ ẹ gbogbo ẹni tó lówó sọ́ọ̀lọ́ ló fún lówó. Gbogbo ẹni tó lọ́lá Ọlọ́run ló dá lọ́lá. Àwọn kan lọ́gọ́rọ̀ àwọn pọ̀ àwọn olóṣèjọ́ náà. Wọ́n tún lọ fẹ́ gbà lọ́yà ọ̀dọ̀ pọ̀ Ọlọ́run lẹ́jọ́. Èmi ò wá mọ̀ justice tó máa dán lọ́run lẹ́bi. Ẹni kan gbàgádà kò tó ní kó dé o. Ẹjọ́ àpéjú gbọ̀dọ̀ gbalẹ̀ sápéjú. Pé kú gbogbo ayé tó. Báwo ni àtàwíṣẹ́ onípòǹpọ̀ mọ̀ṣẹ́? Àwíṣẹ́ onípòǹpọ̀ ògùn ló bá ṣe. Ọba ilé ọ̀rọ̀ elérò gbogbo ti lérò.
Olókọ̀ mi ni eléré gbogbo ti lérò. Oyèdélé ọmọ Mùsùlùmí ní. Ológo ló di ìdí àlàyé bá kan. Ẹ ṣe àwọn iṣẹ́ Onígbòǹgbò. Àwọn iṣẹ́ Onígbòǹgbò. Àwọn iṣẹ́ Onígbòǹgbò. Àwọn iṣẹ́ Onígbòǹgbò. Àwọn iṣẹ́ Onígbòǹgbò.
Àwíṣẹ́ onígbògbò.
Olúwaṣẹ́gun Adéyẹmí. Ẹ má bínú pé mo pè é lórúkọ bàbá. Olúwaṣẹ́gun Adéyẹmí. Adéyẹmí ní ìwọ́pẹ̀ lẹ́yìn ṣe. Ẹ máa sọ kó máa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Àwọn iṣẹ́ Onígbòǹgbò ọmọ ṣe. Adéyẹmí mi bàbá mi ṣe. Àwọn ọlọ́lá wọn tẹ́ ọjọ́. Àwọn òjò ṣe fàájì aláwọ̀. Àwọn ọlọ́lá wọn tẹ́ àwọn òjò ṣe fàájì à. Wọ́n bá ọjọ́ wò.
Kúmùkẹ́ Ajíbọ́lá eléré ọba.
Àti àtàrà àgbà o.
Láyé bí àtẹ̀wé àtàrà àgbà. Lórí alálàbí kúkú ọ̀lẹ́ sí.
Àti orí àtàrà àgbà o.
Láyé bí àtẹ̀wé àtàrà àgbà. Lórí alálàbí kúkú ọ̀lẹ́ sí.
Tèmi tọ́pẹ́ lábàgà olórúkọ àlọ́dúró. Ẹ bá tọ́jú Rashidatu ọ̀dọ́mọdé olówó. Oṣù Àbímbọ́lá ọmọlàbẹ́ ní ó.
Ẹ bá gùn.
Ọ̀kẹ́ ọ̀kẹ́ kábíyèsí ọ̀kẹ́ Muhammadu sáà ìdí ẹ̀wọ̀n ìṣèwọ́ tó rọrọ.
Aṣọ débi ó ń
Àwọn tí bá sọ́nà ọ̀nà lọ́rin. Oṣù Àbímbọ́lá ọmọlàbẹ́ ní ó. Àbẹ̀ ní mi bá tí wọ́n. Àbẹ̀ bí òun lọ o. Ayọ̀lọ́ndó. Ayọ̀lọ́ndó kàrò ṣòfòdó kábẹ́bí. Alábẹ̀bí àyà àlàndó. Alábẹ̀bí àyà àlàndó. Alábẹ̀bí àyà àlàndó. Àlàndó àlàndó. Máa wọlé bá tiwọn. Ojú alágẹmọ lára òwò àyà àlàndó. Alábẹ̀bí àyà àlàndó. Yèyé apàṣẹ, ìyàwó apàṣẹ, ayọ̀tọ̀ pàṣẹ gbogbo kéèké. Ẹ bá kábẹ̀ bí iná bá ṣùgbọ́n o. Àyà àlàndó. Àyà àlàndó. Àndó. Fatima ìyàwó olówó, ìyàwó olówó. Ìyàwó olówó. Fatima ìyàwó olówó. Fatima ìyàwó olówó. Màmá nìyẹn. Yèyé apàṣẹ, màmá nìyẹn. Ìyàwó olówó. Ìyàwó olówó. Alákẹ́ ìyàwó olówó, ìyàwó olówó. Ó ṣeun Alákẹ́ ìyàwó olówó. Àyà olówó tó ń jẹ́ mísọ́nà ìyàwó olówó. Àyà olówó tó ń kà gbà ìyàwó olówó. Alákẹ́ ìyàwó olówó, ìyàwó olówó. Ẹ̀ka làkẹ́ ìyàwó olówó. Alálàkẹ́ ìyàwó olówó. Alálàkẹ́ ìyàwó olówó. Ó ti yẹ àbẹ̀bí ó. Ayé aláǹdó máa yọ wá abẹ́bí.
Àbẹ̀bí lélẹ́bí yìí ó.
Yeye yeye.
Ayálàdó ṣálábẹ̀ bí ó.
Àwọn onímọ́tà ìdẹ̀ra ní mọ́tà láàyè.
Ìyàwó olówó ló pe pàṣọ.
Ilé ní mọ́tà mi ìdẹ̀ra mi ó hàn ṣe o. Ìdẹ̀ra eyín náà ni ó bá so. Eyín náà ni eyín mọ́kà yìí ni àfi ká máa bóyìn. Eyín náà ni ní mọ́tà ó pọ̀. Ìdẹ̀ra ní mọ́tà láyé ìyàwó tà bẹ̀bí. Eyín ta bẹ̀bí ní wọ́n pé òṣì àlàndó.
Ẹbí òòṣà. Àwọn olórí.
Àyà ló Fatima ọ̀ṣọ́. Ẹ ṣe odindi ni bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Bàbá ti pàdé wa ibi àwa yìí, màmá ló níbẹ̀, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Àyè táwa yìí, inú ọgbà táwa yìí, alájà Fatima ló níbẹ̀, Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Àyà olówó ni wọ́n pẹ̀ ọ̀lẹ́ Fatima.
Sèré lóṣòdì. Ọmọ olórí.
Ẹ kọrin fún ẹbẹ̀ bí ó. Ayé ọlọ́ndó nìyẹn o. Èèyàn ìyàwó ojú ti rí.
Ẹ wá wá bẹ̀ bí o. Ayọ̀lá tó ṣàlà bẹ̀ bí o. Tipẹ́tipẹ́ ló ti
Ilé dùn sí bèbí mi àyà olùsí wa. Àwọn onímọ̀tà láàyè ìdẹ́ra. Ìmọ̀tà láàyè ó máa pírìtì lóbìnrin. Ìmọ̀tà láàyè ó máa pírìtì o. Ìdẹ́ra nímọ̀tà láàyè ó máa pírìtì o.
Sákìrì sákìrì. Òyìnbó ló ṣe ó gbádùn.
Ìmọ̀tà láàyè ó máa fà. Ìmọ̀tà láàyè ó máa pírìtì o.
Holy Michael.
Ìmọ̀tà láàyè ó máa pírìtì o. Ìyá ọmọ dúpẹ́ ìyàwó olùsí o.
Ìmọ̀ta láyé máa bí ti o.
Òṣèlú dúpẹ́ onímọ̀tà láàyè ó máa pírìtì o.
Omega. Ìmọ̀ta láyé máa bí ti o.
Ó yá ẹ sọ pé Àlàkẹ́ ọjọ́ yẹn máa rí o Fatima. Fatima tí wọ́n ti rò pé kíni. Kò lè bá wọn ọjọ́ ní ọ̀rọ̀ ó padà. Tẹni tí wọ́n ń fọwọ́ sọ̀rọ̀ pé aya wa ni ọmọ wa ni. Àwọn ọmọ dúpẹ́ olùsì. Àwọn tàbí ẹbí aláńdó. Olùsì Àìkẹ́ Adé. Ní ọjà kan, ọ̀sàrí aṣáájú òṣogbo.
Àdúró májọpọ̀, àsáré àsájù láyé o.
Àyà ló
Eré ló ṣe.
àyà ṣìfò ló oníyẹ yín tẹlẹ́gàn ló kú oògùn ni. Ẹ fi tẹ̀gàn sí, ẹ tún yẹ tẹ̀gàn kú ó. Ẹ fi tẹ̀gàn kú, ẹ tún yẹ tẹ̀gàn kú ó. Tẹ́bá ti yọ kú ó, ẹ tún fi kún. Oníyẹ tẹlẹ́gàn ló kù Fatima. Alálàkẹ́ Fatima ẹ̀ alájà Fatima ò kéré, kò kéré nú ayé. Fatima ò lè ṣe. Ẹ wá kọrin pé Fatima ò kéré o, ṣé wá kéré? Ẹ kọrin ojú yìí olùsí òkèrè o, mo dúpẹ́ òkèrè, àbẹ̀bínú òkèrè, ayanladó òkèrè, mo dúpẹ́ Ṣàkìrà tí òkèrè o, Àyìnkẹ́ òkèrè, Fatima òkèrè o, ṣé wá kéré?
Ṣọ́kọ́ òkèrè, ṣọ́kèrè, òkú Michael òkèrè, ṣọ́kèrè, sèré òkèrè, ṣọ́kèrè.
Ogun kọ́lé láti bàbá ibà lágége. Èèyàn bá sọ ẹ̀ṣẹ̀ òfòṣe láti o olórí ọ̀dọ́ akéèké rẹ̀. Èèyàn lọ bí ẹ̀ṣẹ̀ bá a ṣe á. Ṣakiru mú bọ̀ àṣojú ẹ̀míà ọmọ ìsinmi mú bọ̀ tó ṣọ́kọ̀ ọmọ ìyẹ. Ẹ jọ̀wọ́ mú bọ̀ wá àwọn ọmọ ìsinmi bá a ṣe àwọn náà àdúgbò yìí bá a ṣe. Àwọn ọmọ dọ́là àdúgbò òye bá a ṣe. Ọlọ́run ló ní gbogbo àdúgbò. Òun wá fẹ́ MC síbẹ̀ pé kó máa pàṣẹ. MC tí wọ́n fa àwọn kan síbẹ̀ jù mọ́ra pé kó máa jẹun lọ́kùnrin. Ọmọ Tọ́lá ní àgbẹ̀ kí adé rẹ̀ lẹ́wọ̀ Tọ́lá ní.
Holy Michael.
Ẹ̀kọ́ ni pé ẹ káàbọ̀ sí ilé agbára bá a ṣẹ́kù.
Tọ́lá ní wọ́n ní mo lẹ́rù kú mo ní disciple. Mọ̀rí mi kọ́ ẹ máa ṣọ̀tẹ̀ kó wá bá. Wọ́n wá ní mo kárí ṣọ́dá sókè mo kápá. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́s, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́s.
Jẹjẹrẹ Ahmed sọ̀rọ̀.
Oṣù Tọ́lá ní
Nọ́mbà wà Bọ́ládé.
ọmọ Tọ́lá ní bòmí. Ọmọ alájà Fátíwọ́n. Àwọn tọrọ Olúwa, ọ̀rọ̀ tọrọ Olúwa, ọ̀rọ̀ Olúwa ní ìwókò tọ́jú ọmọ Tọ́lá ní. Àpèkẹ́sà ní ìwókò. Ọmọ tàlàjà Fátì ìmọ̀ta. Ó ṣe àpèkẹ́ mọ́ Tọ́lá ní. Ẹ̀yẹ́ tó ní àlá bí ó bá àtúmọ̀.
Jẹjẹrẹ Ahmed.
Bí bá àṣẹ Tọ́lá ní. Ẹ kì í ṣe wó.
Dàdé kì í ṣàwùwọ́.
Fatima ẹ sọ fún wọn kì í ṣe òwò.
Dàdé kì í ṣàwùwọ́.
Kì í ṣe ohun tọ́mọdé lè pè wọ́n. Kọ́ ẹ lè pa kàdá òun. Àlàkẹ́ pọ́pọ́mọdé ní ẹsẹ̀ kò gbà kó gbọ́. Bọ́sì lálàgbà ní ẹsẹ̀ kò gbà kó gbọ́. Eré láǹfọ̀ ọmọ ọdún ẹ ò ṣe. Ọlá ń bí wọn nínú. Òyìnbó aláṣọ mọ̀ ṣe. Agbọ́nmọ́ bí wọ́n ní ìwọ́kọ̀ òṣèwọ́dọ́.
Holy Michael.
Mọ́dá ọmọ mi nígbà òpin ìyá làbí. Àìríṣe ọmọ mi tó dúró tọ́lá àbákàrà bí ó tọ́jú.
Ìṣàràrà.
Agbọ́nmọ́ bí wọ́n. Àmọ́dá táyé. Mọ́dá táyé ìyá agbọ́nmọ́ bí wọ́n ògùn ṣe. Òyìnbó aláṣọ lóṣòdì ó.
Eré lóṣù.
Mọ́dá bá a ṣe wọ́n ṣe.
Lébọ́.
Agbọ́nmọ́ bí wọ́n ò dàyò kò sí wọn lára. Agbọ́nmọ́ bí wọ́n ò dàyò. Agbọ́nmọ́ bí wọ́n ò dàyò kò sí wọn lára. Agbọ́nmọ́ bí wọ́n ò dàyò kò sí wọn lára o. Agbọ́nmọ́ bí wọ́n ò dàyò. Agbọ́nmọ́ bí wọ́n ò dàyò kò sí wọn lára. Agbọ́nmọ́ bí wọ́n ò dàyò kò sí wọn lára o. Mọ̀ọ́dá Bass, Mọ̀ọ́dá Táyé, òyìnbó ọlọ́jọ́ ìyẹn lọ́sọ̀rọ̀.
Agbọ́mọ bí wọ́n ọ̀dà yókù o.
Ìyá mi nìyẹn, wọ́n bí wọn ò da ẹ̀kọ́ sí wọn lára o. Agbọ́n àwọn ọ̀dà. Àwọn màmá MC, àwọn náà kò fẹ́ MC ní màmá. Àwọn màmá MC, agbọ́n mi òkú lè sọ̀rọ̀ sọ̀rọ̀.
Agbọ́mọ bí wọ́n ọ̀dà yókù o. Agbọ́mọ bí wọ́n ọ̀dà yókù o. Sanction. Agbọ́mọ bí wọ́n ọ̀dà yókù o.
Lọ́sọ̀ bísí. Alájà wẹ̀rẹ̀ wẹ̀rẹ̀. Ìyàwó tó kẹ́ ní ìwọ́n kò tọ́jú bísí.
Wálé Sanction baby.
Àrùfá Mọ̀dàbáyọ̀. Ìyàwó ní Àrùfá. Ajá wẹ̀rẹ̀wẹ̀rẹ̀. Ẹ tọ́jú alájà bísí.
Holy Michael.
Wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ sani ìwọ́n kò mọ̀ ṣe. Ó ṣe wẹ̀rẹ̀wẹ̀rẹ̀, owó ṣe wẹ̀rẹ̀wẹ̀rẹ̀, ọlá ṣe wẹ̀rẹ̀wẹ̀rẹ̀, ìdùnnú ṣe wẹ̀rẹ̀wẹ̀rẹ̀, ayọ̀ ṣe wẹ̀rẹ̀wẹ̀rẹ̀. Dáàdì mi gangan nìyẹn, ó ti pẹ́ ẹ̀gbọ́n bá ṣe ò bá ká. Alájà wẹ̀rẹ̀wẹ̀rẹ̀. Alájà bísí, alájà bísí ètò.
Jẹjẹrẹ Ahmed.
Òtẹ́lẹ̀ adáàrẹ̀tọ̀ yọjọ́ bísí. Ilẹ̀ bísí ni wọ́n bọ̀ òjòbó dúró. Wẹ́rẹ́wẹ́rẹ́, lọ́bì ṣe nóbì ṣe, òbí ṣeré ṣeré.
Oscar.
Ẹ tọ́jú bísí, ẹ tọ́jú Arafa, Arafa. Lọ́bì ṣe nóbì ṣe, òbí ṣeré ṣeré.
Lébọ́ lóṣòdì ọmọjọ́.
Ẹ tọ́jú ya blessing. Àyà president, ìyá president.
Ọmọjọ́ Tush. Lébọ́ lóṣòdì.
Oṣobisi onílé yamiyami, aláṣẹ business hotel. Oṣobisi ẹ tọ́jú alájà wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ o. Màmá mi tipẹ́tipẹ́, ìyàwó dádì mi ò kúnlẹ̀ bá a sí máa aláàbí mi tipẹ́.
Ẹ̀ẹ́dẹ́ alágbàdo ọmọ rẹ̀.
Ìyàwó dádì mi ò Kúnlé Pasuma Aláàfin mo ti pẹ́. Ọmọ táyé bí kí ló ṣẹlẹ̀ gan? Ṣé ká máa sá lọ ni? A lè sá lọ fún yín. Ẹ ṣàfẹ́ gbẹ́nu sí. Ẹ fẹ́ yọ pipe. Ẹ ṣàfẹ́ gbẹ́nu sí Kúnlé Pasuma Aláàfin bá sí. Ọmọ mi náà ni ó ní ìdí ẹ̀, ó nọ́mà. Bá a ṣe máa ṣe fúnra wa nìyẹn. Màmá ti ríra ní pàtí. Ọmọ táyé bí àtọmọ táyé fẹ́ òun lọ tọ́ ìbá tó. Àwọn ọmọ méjì wọ́n. Òṣèlú tẹ́lẹ̀ ọ̀dọ̀ àrùtọ̀. Onílé yamiyami, ṣé ká máa yami lọ? Ká máa yami lọ? Ká ṣáà máa dá mi lọ?